It's been a very lovely day, an interesting day and a good day. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Bíbélì sọ pé ohun gbogbo máa ń ṣiṣẹ́ pọ̀ ní rere fún ẹni tó fẹ́ Olúwa. Because we love God, we love justice, and we are eager for justice. Everything today has worked for our own good. No matter what has happened, it was a kind of good drama. Mi ò ní lè sọ much because ṣé kí n sọ pé mo wà exhausted ni àbí bákan, but I'm very very tired. I'm only sitting in a friend's office trying to listen to one or two things. And first and foremost, I love the proposal of my dear friend and brother Andy, but I would love to correct one thing. Whatever the people say or whatever they think is right is what I expect those who can do it should do it. But it is better to have a clear understanding of how things can work because even the Barrister Shitu that we said, he came to tell Baba Mohbad and said, "Look, the DNA case is in the magistrate and sand don't appear, a sand will never appear in a magistrate court. Even if you want me to represent, if you want me to be involved, though I am involved, but if you are expecting me to go there in person, I cannot go because SAN is not entertained in the magistrate court. Let the case be moved to a higher court." Then he's appearing in this matter because it's an inquest. We've got two or three SANs present today. So they are appearing today because it's an inquest. Wọ́n fẹ́ unravel cause of death ni. So pé tó bá jẹ́ ti magistrate ní ti bí yẹn, it may not, if you expect him to go, he might send one of his lawyers to go there. But at least no matter what, let us expect Wunmi to kick against it, or probably there is nothing to bother about the DNA because it's within the right of Joseph Aloba to ask for the DNA, with even with the circumstance and with the statement of Prime Boy today. Because Prime Boy really did fantastically well. Even if we need something to encourage the boy and at least ká fi encourage àwọn tó bá dó síbi òótọ́, we can still do more because he deserves the best we can give to anybody. The boy really, he did well. Even when lawyers are trying to get at him, he stood his ground. Ẹ wá, ẹ má bá mi sọ yẹn o. It's not like that o. Don't put words in my mouth. It's what I know. And he made one statement tí mo wò pé ẹ wá, ó máa jáde nínú mídíà lọ́la, ẹ máa even kílẹ̀ tó ṣú, ó sọ, ó ní, ó sọ repeatedly, kì í ṣe pé "I only move closer to you once. I'm not sure if I'm the father of the boy, if I'm the father of this baby." He used that language. But having said that, I really give him a lot of kudos and I respect him so much as a little brother. But ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ká rojọ́, ọ̀tọ̀ ní ká dájọ́, but ẹjọ́ ilé ìṣá, I am very very sure and certain with variables and indices on ground. Kò sí nǹkan tó fẹ́, there is no need for us to be panic. Direction ti wà, ibi tá à ń lọ ti wà, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ ká máa nọ́ọ̀sì bí àbí ká máa sọ ká máa. I don't do it. I am always positive, and Prime Boy gave me what I wanted. So kò sí ọ̀rọ̀ lórí ti pathologist. Well, hello?
À ń gbọ́ yín.
Lórí ti pathologist, The pathologist came. When the pathologist came, he introduced himself. They asked him series of questions. Even lest I forget, bóyá tí máa tún máa sọ̀rọ̀ next year, I will be more elaborate. The Lagos lawyer was like, the state lawyer was like pushing Prime Boy to say some things or trying to put him in the whatever. But Prime Boy was very smart and he was assertive on his position. So he couldn't box him to a corner láti accept nǹkan tí ò ṣẹlẹ̀. He really did wonderfully well. He did so much well. Kudos to him. I was like, I was very happy.
To who? To who?
Eh?
To who?
Prime Boy.
Okay, that's what I want to hear.
Prime Boy, I was like, ah, Spending, you did very, very well. I like you. I enjoyed you. Whatever, we are okay. But when I saw the performance of Prime Boy, it was a blockbuster. It was he let so many things that tí mọ̀ gan, he let it out. Tó jẹ́ ká mọ̀, tó jẹ́ ká gbọ́, and he was saying it assertively.
E.g. Example, example, e.g.
Eh? Example, ó ní ìgbà tí wọ́n dé èbúté, ọ̀rọ̀ ọmọ òṣọmọ ó dá wàhálà lẹ̀. Even òun ló jẹ́ ká mọ̀ pé nígbà tí àwọn dé Ìkòròdú, Mohbad and his wife were left in the they were in the car. Táwọn bọ́lẹ̀, táwọn lọ tí mọ́tò ń ṣiṣẹ́, but it was they were overhearing their noise, but each time tóun bá ṣílẹ̀kùn pé bóyá òun wá mú nǹkan àbó wá ṣe nǹkan, wọn á dákẹ́, àbí tí anybody bá ṣílẹ̀kùn, they will be quiet, because not exactly when they got there ní show yẹn bẹ̀rẹ̀. It was a while after some time. Imba, when I sit down and gather my what myself together, I'll be able to say it. But at least he really gave us a lot of insight into the matter. Now, the one the pathologist now said, pathologist yẹn sọ pé, well, it's quite unfortunate pé wọ́n embalm body yẹn initially, pé ńgbà tí wọ́n embalm ẹ̀, pictures were shown, gory pictures of Mohbad, very gory pictures that I gbàtọ́ ti fẹ́ bẹ̀rẹ̀, I told Baba, "Baba, please, ẹ jáde nítorí Ọlọ́run, you can't see this," as if I knew what they were going to show, because projector was brought into the court and a very big screen was brought into the court. So Baba bọ́ta and along the line, pathologist yẹn ni ó ṣáà narrate nǹkan tó ṣẹlẹ̀. Ó ní now, ó ní the pictures are going to show, are going to say more of what has happened, because ó ní nítorí pé the body was exhumed, ó ní immediately táwọn exhume body, they did the autopsy, they did the autopsy.
Ẹ show some love now. Ẹ show love. Ẹ show love.
He mentioned like four different other pathologists that were there.
Ẹ show wa ní love.
Even the head pathologist in LASUTH was there when he had it. So he had a team of who carried out the autopsy. And am I audible?
Yeah.
Am I on?
Yes.
Okay. He mentioned a team of pathologists who were present when they did the autopsy and when samples were taken. He narrated the samples that were taken. Oh, and after explaining that, ó ní nítorí wípé the body had been buried for like 9 days. So composition has started taking place. So their findings and their laboratory experiment could not be that assertive in the sense that ó ní ara test tó yẹ káwọn ṣe ni pé tó bá fẹ́ ṣe autopsy bẹ́ẹ̀ yẹn, they need the blood sample, and blood sample that could give them accurate test result is taken within 12 hours, within 12 hours, pé maximum ó wá pọ̀ jù pé 24 hours. Ó ní ó wá worse jù pé blood tó bá ti wà tí èèyàn bá ti kú after 48 hours, the blood sample you are taking you might not get accurate result of whatever that it was a decomposed body, that the body was peeling and being like unsure wa they showed Everybody, they showed everybody in the court how the body looked like, the position of the body.
Can I ask a question? Ṣé gbogbo fọ́tò tẹ́yìn wò yẹn fọ́tò Mohbad ni? In your own knowledge.
Well, I can say, in my own knowledge, I can say it's photo Mohbad. But one thing ni pé photo Mohbad ni, ṣe rí kinní kan, a lot of people wọ́n, as in, nǹkan kan ṣẹlẹ̀ nínú ara body yẹn tó mí bọ́ lójú mi. Ṣe mọ̀ pé Mohbad ó tattoo orúkọ ìyá ẹ̀, orúkọ bàbá ẹ̀, Àdúrà àti Bọ́sẹ̀ sára ẹ̀. Joseph, Abọ́sẹ̀dé, Blessing, Àdúrà, ó tattoo wọn síbi apá ẹ̀ báyìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó wà ńbẹ̀.
Ọmọ yìí nífẹ̀ẹ́ wọn, àwọn ni wọn ò nífẹ̀ẹ́ ọmọ yìí, ọmọ yìí nífẹ̀ẹ́ wọn.
Ó wà Tobi Kandi
Àwọn ni wọn ò nífẹ̀ẹ́ ọmọ yìí rárá.
Ó really ẹ jẹ́rí bẹ́ẹ̀ yẹn, omi jáde lójú mi pé ọmọ, this guy loved his family so much. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ó tattoo orúkọ wọn síbẹ̀.
Ọlọ́run ò lè foríjì ìyá Mohbad o. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó tattoo orúkọ wọn síbẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, bó ṣe tó nìyẹn sójú kan náà, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àti Àdúrà àti Blessing àti Abọ́sẹ̀dé àti Joseph, bó ṣe kọ́ nìyẹn, bó ṣe kọ́ nìyẹn. It was just so unfortunate. Very unfortunate.
Ẹ wá wo ẹ wá wo bó ṣe ń treat ẹ, Ọlọ́run máa fìyà jẹ àwọn people yìí. Ẹ wo bọ́n yẹn wá ń treat ẹ back, ẹ wo nǹkan tó fi pay ẹ back.
Though ó ní ibì kan tí wọ́n ti kọ Liam o sára ẹ o, but lábẹ́ Liam yẹn, ó wá ní fọ́tò kan tó fọwọ́ bojú, image kan, tattoo kan wà, ó fọwọ́ bojú lábẹ́, as in ẹmọ kan ya ojú orí ẹ̀ kan ya kó wá fi ọwọ́ Kó wá ọwọ́ ló fi bojú nínú tattoo yẹn.
Kọ́ wá kọ́ wá fi nǹkan bò lójú.
As in, a lot of tattoos were on his body. So pé yes, when we sit down and analyze all these tattoos, even the name of Liam was written boldly. But at least I have my own interpretations to it. But let's leave that for now. But ibi tó ti bà mí nú jẹ́ dé ní pé ó lè tattoo orúkọ ẹ̀yìn ara bíbá ẹ̀ sí ara ẹ̀, and Àdúrà could not come out to say something. Ìyá Mohbad could not stand for his child. I'm not saying pé Wunmi or anybody ló wà ṣe kínní, but at least abiyamọ should be able to ask questions. Ask questions. Ẹ̀yin tẹ̀ wà nílé ìjẹ́fẹ́ torí burúkú ni. Ẹ̀yin tẹ̀ wà nílé yìí, ah, Àdúrà máa pa máa yá ẹ̀jẹ̀ ń tútù tó bá sọ kú tó pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ fún mi. Ọmọ tó ń gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀, ọmọ tó ń tọ́jú ẹ̀, ọmọ tó fi ẹ́ sí salary, tó fi ẹ́ sí payroll, on salary ló wà lọ́wọ́ ẹ̀ náà. Kò mówó ojoojúmọ́, ẹkún 5 million ló ń sún kiri níjọ́ tán ọmọ èké. Ọmọ tó lè fún ẹ, tó ready àti fún ẹ ní 5 million, ẹ wò nítorí Ọlọ́run. So ńgbà tí wọ́n dẹ̀ analyse, wọ́n dẹ̀ sọ kíní yẹn, wọ́n show pictures, wọ́n show everything, the way àwọn nǹkan kan tó yọ lára ẹ̀, the sample tí wọ́n yọ, wọ́n sọ, wọ́n ní well, wọ́n ní nítorí body yẹn ti ń decay, and then man yẹn dẹ̀ sọ kíní kan, but ibi tí nǹkan tí èmi fi bá ẹnìkan yọ̀ lórí nǹkan tó sọ, that was Fèyí, the nurse. Ó ní they had a test on the body, pé as in wọ́n ṣe test and drug, as in treatment bí injected or inserted medication tí wọ́n lò fún. Ó ní wọ́n lo paracetamol, ó ní ó wà within as in is within limit, kò pọ̀ jù, is within nǹkan yẹn, ó is still within range, not excessive. It was not an overdose. Ó sọ pé wọ́n lo caffeine, the caffeine on his body was normal, normal caffeine tí wọ́n fún. Ó wá sọ kíní kan, ó ní typhenomethramine, ó ní ìyẹn ló fẹ́ ṣe kíní jù. Ó ní but that one will never bring the cause of, will never be a cause of death. So three substances yẹn tí wọ́n administer fún, wọ́n confirm pé wọ́n administer, but kò pọ̀ jù lára ẹ̀, which means injection treatment tí nọ́ọ̀sì fún could not Have been the cause of his death.
Wọ́n gún bọ̀bọ̀ yìí pa ní àwa nọ́ọ̀sì gan wọ́n gún.
It was established. No, àwọn nǹkan tó ń sọ ni. Ẹ má jẹ́ kẹ́ emotion.
Ó yé mi nǹkan tẹ́ sọ, ó yé mi.
Wọ́n lè sọ pé wọ́n wo gbogbo ara ẹ̀ pé wọ́n irú stab tẹ́ sọ nísìn. The pathologist said there was nothing like stab. But ó fi àpá ọwọ́ yẹn hàn.
Irọ́ ni.
Ó fi àpá bí ọwọ́ yẹn hàn. Because
Níbo lọ ẹ̀jẹ̀ tí ń bleed profusely?
Layers òkè ó ti ṣí, ó ti ń ṣí. Ó fi mark apá yẹn, ó fi wọ̀n, ó nítorí pé body yẹn ti ń decay. It's not, ó nígbà tí wọ́n examine ibẹ̀ yẹn pé that mark couldn't have led to his death. Ó ní, but ó ní at the end of it all, ó ní the cause of death is unascertained. But ẹ mọ̀ pé wọ́n lè sọ tiwọn, ó yìn padà bọ̀, òun ló jẹ́ kí adjournment yẹn pẹ́, because the man said he will be going on leave for 6 weeks. So wọ́n tí ì ṣe cross examination ẹ o.
Mo ti
Tó bá ṣe cross examination, there are a lot of facts and there are a lot of things that will come out after the cross examination. But no matter the situation, no matter the situation, we are getting to the root of the matter. Èmi believe pé wọ́n ti, because of the fact that the body, we cannot rely on whatever they have done on the body due to the nature nǹkan tí wọ́n fi ṣe test wọn. Òun náà sọ, ó ní they may not get accurate result which should be quoted against him. So investigation wa la máa ní láti jẹ́ kó sound, or probably we hold them at the jugular and let them tell us what they could have found out tí wọ́n hide away, tí wọ́n keep away from us. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé look, and ẹnìkan tó yìí béèrè question lọ́wọ́ ẹ̀, and that was the man that presented him, which is the state lawyer, the Lagos State lawyer. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé look, if someone need those samples that you used, pé tí wọ́n bá tún fẹ́ ṣe another toxicology or another test, will they still be able to find it? Ó ní yes, it's there. Ó ní they only took pinches, like two pin, like size of two peanuts ni wọ́n mú ní samples nǹkan tí wọ́n mú. So if anybody is going to do it, they are going to ṣe kíni.
All right.
Wọ́n dẹ̀ sọ pé ìgbà wo ni wọ́n mú sample lọ, which I didn't trust. Ó láti kíní làwọn ti send ẹ̀ àtijọ́ kejì táwọn exhume làwọn ti send ẹ̀ sí ọlọ́pàá. So probably ọlọ́pàá kept it till later ni o, or they did whatever, whatever, I don't know. But the fact is, whatever they like, they can say, whatever result they can make, but pé àní mọ̀, we will never relent on, we will not take it as cause of Mohbad death is uncertain. Tẹ̀mọ́ wá clinch ẹ̀ mọ́ bóyá natural death àbí nǹkan kan. You were not even able to say it's natural, it was natural. Àwọn kan ò lè establish pé it was natural death. Uncertain. So if it's uncertain, that means the riddle is still there. Láti ní pé ká tú ká túṣu désàlẹ̀ kòkò. We are going to get to the root of the matter and we are going to get it. And on the application of calling further witnesses, the court said they should reapply, in which we are reapplying.
Thank you very much.
But the thing is, one thing tẹ́mi máa sọ ni pé ẹ má jẹ́ àpọ́njú, èèyàn kì í kánjú fún justice o. Justice may tarry, but we will get it. Pé ìjọba yìí ni coroner máa tán, ìjọba yìí ni kíní kan trial gan lèmi gan ò fẹ́ kó pẹ́. This coroner can go as long as possible. I don't, mi ò kánjú. Ẹ má jẹ́ ká kánjú, ẹ ṣáà jẹ́ ká máa bá a lọ, and don't let us be weary, don't let our spirit, don't, we should not kill that spirit of fire in us tó yẹ pé yes, oúnjẹ ká máa move on. So gbogbo kìíní yẹn, it was an interesting day today, because even Barrister Shitu with the magistrate, they held some heat and hot argument tó yẹ pé ó ní agbára.
All right.
So it was an interesting day, very very interesting.
All right.
We are moving forward. So gbogbo pé kò sí justice
Thank you very much.
Bala, sorry, I have something to
yẹn, ẹ má jẹ́ ká bá wọn sọ. We are getting justice. We are going to get
Bala, sorry, I have something to say. Mr. Gracie,
Yes, ma.
Jẹ́ kán ṣe tán.
All right, thank you. Once it's already. Mr.
So we are getting the justice, so nobody should be deterred
Gracie, thank
Wọ́n sì sọ àní ẹni sùúrù.
and nobody should
Ẹ sọ, ẹ sọ̀rọ̀ lọ.
So Nobody should feel discouraged o. A máa rí justice o. We are going to get it, and then consultation wa will be going on láàrin kínní, and I know the team of lawyers we have from all sides, they are working for the progress and for the good of it all.
All right.
So the body language, the provocation, the whatever from various lawyers were seen to have played out, but at least from appearance and the way their countenance, àmọ́ ibi tí pàṣán ti ń bà wọ́n, àmọ́ ibi tí pàṣán ti ń bà wọ́n.
All right, all right. Thank you very much, Daddy wa Gores, for the update.
Ọmọ yín ni o.
No, bóyá ǹjẹ́ láti fa ọmọ yín kọ.
Ṣé kí n sọ mọ́ sọ?
Ah, bàbá, ah, bí ṣe ọmọ téèyàn bí lọmọ ẹ.
Ó yá. No, mi ìṣe ọmọ mi, Ọlọ́run nìjẹ́. Irú mi, ẹ̀yin àwájọ ọmọ mi. No, ọmọ mi kọ́.